Jehovah o, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa o ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba rere, ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó tún mú àrí ojúmọ́ òní, ògo ìyìn ọlá ọpẹ́ ní fún orúkọ yín. Ọlọ́run, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa o lórúkọ Jésù Olúwa wa. A kí wa pé a kú ojúmọ́ òní, ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 2022. Ìbùkún ayọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà Ọlọ́run yóò jẹ́ tiyín, okun Ọlọ́run yóò máa pọ̀ sí fún yín. Ẹ gbọ́ lórúkọ Jésù, gbogbo ète Sàtánì lónìí fún ayé yín lórúkọ Jésù ó di asán, iná jó, ìmọ̀ òkun lórí yín ó parẹ́ lórúkọ Jésù. Ìbùkún ọjọ́ òní yóò jẹ́ tiyín. Bí Ọlọ́run ti fún yín lórí ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, bẹ́ẹ̀ náà ni ìbùkún ó tẹ̀lé fún yín, ayọ̀ ó tẹ̀lé fún yín, ire òní ò ní fò yín ru o. Jésù Olúwa wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a mú tọ̀ wá wá, ó ní mímú gbogbo òdodo ṣẹ. À ń wo eléyìí nínú ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 17 tí ó kà báyìí pé nígbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti baptisi lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún wípé èmi ni àbá baptisi lọ́dọ̀ rẹ̀, ìwọ sì tọ̀ mí wá. Jésù sì dáhùn, ó wí fún un pé jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ọ̀run ṣí sílẹ̀ fún, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. Sì kíyèsí ohùn kan láti ọ̀run wá wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Kí Ọlọ́run kó bùkún fún yín ní àárọ̀ yìí lẹ́ẹ̀kan sí, mímú gbogbo òdodo ṣẹ. Mímú gbogbo òdodo ṣẹ. Ibi báyìí ni a ti rí àkọsílẹ̀ láti ọwọ́ Mátíù, ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù, tó ti sọ fún wa nípa bí Jésù ṣe ṣe ìrìbọmi ní ọ̀dọ̀ Jòhánù Baptisi. Jòhánù Baptisi ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tá a fi iṣẹ́ ìrìbọmi rán, tó sì jẹ́ ó sì jẹ́ ìrìbọmi yìí ó wà fún ní àmì ìrònúpìwàdà pé èèyàn ti yí padà, èèyàn ti kọ èṣù àtẹ̀sẹ̀ ayé sílẹ̀, téèyàn ti fi ayé rẹ̀ fún Ọlọ́run. Ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ tó ronúpìwàdà, tó kọ èṣù lẹ̀, tó fa ayé ẹ̀ fún Ọlọ́run ní máa tọ̀ Jòhánù lọ fún àmì ìrònúpìwàdà, yóò rí bọmi pé òun ti dòkú sí ayé èṣù àtẹ̀sẹ̀, òun sì ti wà láàyè sí Ọlọ́run. Iṣẹ́ tá a fi rán nìyí láti tún ọkàn èèyàn sí, láti pèpè ọ̀nà, láti pèsè ọ̀nà sílẹ̀, ọkàn èèyàn sílẹ̀ fún Olúwa tí yóò wọnú tẹ́ḿpìlì ayé èèyàn. Iṣẹ́ yìí náà ni Jòhánù ń ṣe. Nítorí àkókò wa, ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí, mímú gbogbo òdodo ṣẹ ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni àlàyé lórí òdodo mímú ṣẹ. Kí ni a pè lódodo mímú òdodo yìí, òdodo mímú ṣẹ níbí a ṣàlàyé. Àpẹẹrẹ mímú òdodo ṣẹ la sọ ní abala kejì. Abala ìkẹta ni àǹfààní tí máa ń jẹyọ láti pàṣẹ òdodo mímú ṣẹ. Kí Ọlọ́run kó bùkún fún yín. Ní abala àkọ́kọ́, àlàyé lórí òdodo mímú ṣẹ. Nígbà tá a sọ pé òdodo mímú ṣẹ, mímú òdodo ṣẹ, gbogbo òdodo ṣẹ, ẹ rí i pé Jésù wí pé jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Tí wọ́n bá sọ pé òdodo níbí, ó túmọ̀ sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó túmọ̀ sí ìgbékalẹ̀ Ọlọ́run, ó túmọ̀ sí ìlànà Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní ń ṣe àṣìṣe tó ṣe wípé kò tẹ̀lé àwọn ìlànà àti ìgbékalẹ̀, kò mọ̀ pé á wípé ẹ̀mí Ọlọ́run ò sọ fún un, ẹ̀mí Ọlọ́run ò sì ní ṣẹ̀ṣẹ̀ sọ àwọn nǹkan míì fún un, nítorí pé àwọn ìlànà kan ń bẹ tó ṣe pé ẹ̀mí Ọlọ́run ló là kalẹ̀, ẹ̀mí Ọlọ́run ló sọ fáwọn èèyàn rẹ̀ láti là kalẹ̀, láti gbé kalẹ̀. Ìlànà Ọlọ́run, ìlànà Ọlọ́run, ìgbékalẹ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ayé wa. Òdodo ni pé báyìí ni ẹ máa tọ̀, báyìí ni ẹ máa ṣe, báyìí ni ẹ máa ṣe. Òdodo ni o. Òdodo mímú ṣẹ, mímú gbogbo òdodo ṣẹ là ń bá wa sọ̀rọ̀ lé lórí. Bí wọ́n bá ti ń sọ pé òdodo, ìyẹn ni àwọn ìlànà Ọlọ́run fún ayé wa, àgbékalẹ̀ Ọlọ́run fún ayé wa. Àwọn ìlànà tó ṣe pé ìlànà kan ń bẹ tó ṣe pé Ọlọ́run tọwọ́ èèyàn gbé kalẹ̀, tó ṣe pé nípa tẹ̀mí ni Ọlọ́run wípé báyìí ni ìwọ sọ fún wọn pé báyìí ni wọ́n máa rìn, báyìí ni wọ́n máa ṣe, báyìí ni wọ́n máa tọ̀.
Ìyẹn là ń pè ní òdodo Ọlọ́run, òdodo mímúṣẹ, òdodo yẹn pé gbogbo ìlànà ló túmọ̀ sí níbí. Ní abala ìkejì, ó ní àpẹẹrẹ mímú òdodo ṣẹ. Àpẹẹrẹ mímú òdodo ṣẹ ni a rí níbí nípa Jésù Kristi. Ẹ mọ̀ pé Jésù jẹ́ Olúwa, ó jẹ́ Ọlọ́run ní àwòrán èèyàn. Ṣùgbọ́n ìlànà ni wípé Jòhánù lónítẹ̀bọmi, gbogbo ẹni tó bá ti ṣe, tó bá ti gbàgbọ́, yóò tọ̀ Jòhánù lọ. Jésù ò torí pé ó ń jẹ́ Olúwa Jòhánù kọ́ wa, ó mọ̀ pé Olúwa Jòhánù ló ń jẹ́ nínú ẹ̀mí. Jòhánù gan mọ̀, ṣùgbọ́n ó tọ̀ Jésù, Jésù tọ̀ lọ. Nítorí pé ìlànà ni láti mú ìlànà Ọlọ́run ṣẹ. Ìlànà Ọlọ́run ni pé gbogbo ẹnikẹ́ni o tó bá ti fẹ́ jẹ́ tèmi yóò tọ̀ lọ. Ó sì ṣèrìbọmi fún un. Ìlànà ni o, ìlànà ni o. Dádì àti mọ́mì, ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi, ìlànà Ọlọ́run ni Jésù. Kò wo èyí fi èyí fọlá jiyọ o. Kò wo tí ọjọ́ orí rẹ̀, kò wo tí ipò rẹ̀, kò wo tí títóbi rẹ̀, kò wo tí ẹ̀bùn rẹ̀, kò wo tí ń tọ́jẹ́. Ó tẹ̀lé ìlànà. Ó ní nígbà tó sì ẹ̀ lọ sọ́dọ̀, tó lọ sí ọ̀dọ̀ Jòhánù, Jòhánù rí nínú ẹ̀mí. Ó lé èmi ní ń bá tọ̀ wá, kí ló dé tí wọ́n tán á tọ̀ mí wá? Èmi ní ń bá sẹ́rì bọ́. Ó ní jọ̀wọ́ ẹ̀ bẹ́ẹ̀, torí pé bẹ́ẹ̀ ló yẹ ká mú gbogbo òdodo ṣẹ. Ìyẹn ni pé bẹ́ẹ̀ ló yẹ ká tẹ̀lé gbogbo ìlànà, bẹ́ẹ̀ ló yẹ ká tẹ̀lé gbogbo ìgbékalẹ̀, bẹ́ẹ̀ ló yẹ ká tẹ̀lé gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Arákùnrin àtàrábìnrin, Ọlọ́run ní jí o ṣe rẹ léṣe o, Ọlọ́run ní jí o ṣe rẹ ń sùtá o, Ọlọ́run ní jí o fàkókò ayé ara rẹ ṣòfò. Jésù Kristi ó mú gbogbo òdodo ṣẹ. Ìyẹn ni pé gbogbo ìlànà tí a ti kọ sílẹ̀ tó ti ṣe látọ̀dọ̀ òun gan ló ti ṣe látọ̀dọ̀ àwọn èèyàn pé gbogbo ẹnikẹ́ni ò kọ́ máa ṣèrìbọmi lọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi, òun náà sì lọ síbẹ̀. Bóyá ìjọba gan lè sọ wípé báyìí ni ẹ máa tó, bó ti wù kó tóbi tó, ó gbọ́dọ̀ là wà ń bẹ̀, ó gbọ́dọ̀ tó, o ò ní í fò, pé báyìí ni ẹ máa ṣe o, bó ti wù kó jẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe, ó ti dáa fún ọ. Àpẹẹrẹ ni o. Àpé abala ìkẹta ó ní àǹfààní tí máa ń jẹyọ láti pàṣẹ òdodo mímúṣẹ. Irú àǹfààní wo ló máa ń jẹyọ? Àǹfààní tó pọ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe wípé ó ń gbàdúrà Ọlọ́run, ìlérí tó o ti ṣe fún mi, Olúwa jẹ́ ó wá sí ìmúṣẹ, tó ṣe pé àwọn ìlérí yìí kò wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣèlérí fún lóòótọ́ ṣùgbọ́n kò ṣẹ, nítorí pé ó ti kúrò níbi ìlànà Ọlọ́run, kò mú òdodo ṣẹ, kò wà níbi ojú ọ̀nà. Ó ti lójú ọ̀nà téèyàn máa wà tí ìlérí fi máa ṣẹ. Jésù Kristi á ti sọ wípé òun báyìí ni, báyìí ni, Olúwa ni, láti kéde rẹ̀ fún ayé. Ibi ẹni tí ó kéde rẹ̀ gangan ni òun kí ó kéde rẹ̀. Jòhánù onítẹ̀bọmi ní ó kéde rẹ̀. Ọlọ́run sì ti sọ fún Jòhánù onítẹ̀bọmi pé ẹni tó bá ti rì bọmi tí ẹ̀mí Ọlọ́run bá lè bí àdàbà, ó ní Jésù náà o. Kọ́ wa mọ̀ lọ ọbẹ̀, bó ni ó ti mọ̀. Èyí tí ò jẹ́ ká kéde ògo ayé ẹlòmíín, tí òjògo ọ̀farahàn ni pé kò tẹ̀lé lánàá, kò tẹ̀lé ẹ̀kọ́, kò tẹ̀lé gbé kalẹ̀. Olódìgbà tẹ́mi Ọlọ́run bá ṣẹ̀ṣẹ̀ tó sọ fún un nǹkan tó ṣe pẹ́mi Ọlọ́run ti sọ kó tó di pé wọ́n bí, nǹkan tó ṣe pẹ́mi Ọlọ́run ti sọ tipẹ́tipẹ́ kó tó gbàgbọ́, ẹ̀mí Ọlọ́run ti ṣètò àwọn nǹkan kan tó ṣe pé kò tó ṣẹ̀ṣẹ̀ ní sọ fún ọ. Ìwọ ló gbọ́dọ̀ lóye rẹ̀ wípé ìlànà ẹ̀mí leléyìí, ìlànà tọlọ́run, ìlànà ẹ̀mí ni pé kí Jésù tọ̀ Jòhánù onítẹ̀bọmi lọ láti pé kó rí bọmi, láti wípé kó baptisi lọ́dọ̀ rẹ̀. Nígbà tó wá baptisi lọ́dọ̀ rẹ̀, kí láǹfààní tó ṣe? Wọ́n ní bí ó ti jáde, ẹ̀mí ọ̀run sílẹ̀ lórí, ẹ̀mí Ọlọ́run bà lé bí àdàbà. A sì kéde wípé láti ọ̀run wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí. Ǹjẹ́ o mọ̀ pé àwọn tí ó tẹ̀lé lánàá ìgbékalẹ̀ àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń da láìrú? Bí ìgbà tó ń da láìrú ni, ó ń da láìrú ni. Jòhánù ọ̀bá ní pírọ́blẹ́mù tí Jésù ọ̀bá tẹ̀lé, nítorí wípé tí ọ̀bá tẹ̀lé ìlànà, torí pé yóò máa fojú wò wípé à ń tọ́ ẹni Ọlọ́run wá sọ fún mi dà, ẹni Ọlọ́run wá sọ fún mi dà, ẹni Ọlọ́run ntọ́lọ́run wá ní ó ṣe dà. Bí ó bá ṣe pé Jésù ò tẹ̀lé, kò ní rí, yóò máa fẹ́ doubt. Ọ̀pọ̀lọpọ̀ ló ń di, ló sọ ẹ, ló mú ó ti di ìkọ̀sí, kò jẹ́ kẹ́lòmíì ò lè gbàgbọ́, kò rán ẹlòmíràn lọ́wọ́, kò fìdí ìgbàgbọ́ ẹlòmíràn múlẹ̀.
Nítorí pé kò tẹ̀lé ìlànà. Nítorí náà tá a bá tẹ̀lé àwọn ìlànà, tá a bá mú gbogbo òdodo ṣẹ, yóò mú kí ìgbàgbọ́ ẹlòmíì náà ó fìdí múlẹ̀. Yóò kò ní jẹ́ ká mú ká sọ àwọn ìlérí nù. Ìlérí tí a ti kọ̀wé ẹ̀ ń pa wa yóò wá sí ìmúṣẹ. Ògo tọ́lọ́run ti dá mọ́ wa yóò bẹ̀rẹ̀ sí farahàn. Á kéde ògo ayé wa, á kéde rẹ̀ fún ayé rí. Ó ní kíyèsí nǹkan tí ọ̀run wá. Ó wí pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí. Bí Jésù ò bá lọ, bó lòun yìí ó ṣe wá. Gbogbo èèyàn, kì í ṣe Jésù àti Jòhánù nìkan ló ń bẹ létí omi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó wà ń bẹ, gbogbo èèyàn ló gbọ́. Àbá ti kéde ayé tiẹ̀ náà, àìgbọràn rẹ sáwọn ìlànà ni. Ó mú gbogbo òdodo ṣẹ, ó lágídí. Nítorí náà mo gbàdúrà fún wọn tó ń gbọ́rọ̀ yìí lénìí. Ẹ̀mí tí gbọ́ràn kó wọnú ayé ẹ lọ. Ẹ̀mí tí gbọ́ràn kó wọnú ayé ẹ lọ. Wọ́n ti sọ wípé ibi tó ń gbé yẹn o, ibi tó wà yẹn, báyìí là á mọ̀ ṣe o, báyìí là á mọ̀ ṣe. Ìwọ ò ṣe bẹ́ẹ̀, o ní o ti dàgbà ju yàn lọ. Ní òjé káwọn nǹkan ṣẹlẹ̀, ní òjá dùn ọgbà. Mo gbàdúrà fún ọ lónìí. Ẹ̀mí àìgbọràn nú ayé ẹ kó gbiná jáde, kó gbiná kúrò. Ẹ̀mí ìgbọràn kó wọnú ayé ẹ. Oore ọ̀fẹ́ láti máa gbọ́ràn, oore ọ̀fẹ́ láti rẹ́rẹ́ sílẹ̀ kó wọnú ayé ẹ. Lórúkọ Jésù, ò ní ṣera ẹ léṣe o. Ìmọ̀ òkun ò ní jọ lórí ẹ. Ó ra àánú gbà látòní lọ. Ó ti rí bẹ́ẹ̀ o. Ògo ni fún Olúwa. Jésù Olúwa wa. Máa lọ, kó máa lọ ṣe rere látòní lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.